Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lásìkò nílé bàbá yìí, èdè ni wọ́n sì mọ̀. Adákọ́sà ògùn nílọ, ọlọ́bẹ̀ ìṣìlò ògùn nílọ, ẹni pínpín ògùn nílọ, pátákó síwájú ọlọ́wọ́ àtẹ̀lé, enífàlàyé adákàtàkó oní ó sọ̀rọ̀ ẹ̀kan ìyókù ọ̀sẹ̀sẹ̀ kò yí ògùn nílọ ọ̀sẹ̀sẹ̀ kò yí mọ̀rẹ́rì rẹ̀ òkú lójú ẹlẹ́gà tó sùn dé nígbà ògùn dé gbogbo àwọn ènìyàn tàbí lẹ́yìn wọ̀ ọ̀rọ̀ ìkòyí ọ̀rọ̀kọ̀yà ó jà kúrú débi lójú ọmọ ẹ̀dákú takọ́kọ́rọ́ àwọn òkúta ìdìbì ọmọ ẹrù ìṣọ̀ìṣọ̀ débi lójú pẹ́lẹ́ pẹ́lẹ́ pẹ́lú bẹ́ẹ̀ni kẹ́lẹ́ kẹ́lẹ́ ládùúgbò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.